Kilo kilo, ọmọ jẹ́ ká kó lóko Lagos to go. And go pay 1 kilo kilo. Kumatingaza, kumatingaza, ṣínà ṣàìyàn fàlàkà. Àgàtà ọ̀sàpá kò lè kú lára níṣẹ́ ló japa, níṣẹ́ ló japa. Ọmọ ajẹbọ́tà ló lè mí gapá. Anulaki nonsense oya kó bọ́tà. Anulaki nonsense oya kó bọ́tà bọ́tà. Níṣẹ́ ló japa. Ọmọ ajẹbọ́tà ló lè mí gapá. Anulaki nonsense oya kó bọ́tà. Anulaki nonsense oya kó bọ́tà bọ́tà. Sunga, sunga la ja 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 sunga, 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 sunga la ja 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 sunga, olùsúnjà ja sunga, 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 sunga la ja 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 sunga, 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 olùsúnjà ja.
More music on trendybeats.com.
Sometimes I got your blessing. It takes to show for face, it be like the HIV.
Okay now.
For club,
Yeah! You guys are not showing yourselves enough.
make them know money.
You guys are not showing yourselves. You are not showing yourselves. Let me see you. December babies, let me see you guys do it. Let's do this. Let's do this. I'm not seeing you guys. So December babies, you guys are hotter than this. Come on. Come on, come on. Get your groove on. Get your groove on. Let's do this.
Hey God, oh, make I fall. This one what is they cost? I do want to ball, I do want to
Okay now.
Nípa ìgbàgbọ́ nínú Jésù.
What? Say what? All right, I need you guys to spread out. I need you guys to spread out. Spread out, spread out, spread out. I need you guys to spread out, spread out, spread out. Let's spread out, let's spread out, spread out. Come on, spread out, spread out, spread out, spread out, spread out.
Are you ready for street? Are you ready for 2, 3, let's go, say.
Let's spread out, let's spread out, people. We have DJ S1 in the building. Let's get hold of him. All right, spread out, let everybody see you. Let everybody see you. Spread out, come, let everybody see you.
I'm seated in His glory.
I'm not seeing you guys, but you guys are dulling this party. You are dulling X1's music. You people are dulling X1's music. What? What? Say what? Say what? Let's go. What? What? Say what? Say
Never see nothing, I go see something when I enter for the club, they turn the thing.
Okay, let's show them something. Let's show them something.
I dey feel for my hood, they won't touch my thing.
Oh yeah, December babies, let's show them something.
Kilo kilo body àwọn alákòóbá.
Let's show them something.
Supreme, Musa Gucci down to Louboutin.
Let's show them something. Come on, come on, come on.
Èmi lọ commando and your Guzman. Bó ṣe rí mi ló ń bẹ́rí wọ́n ti ṣẹ̀ mí. Yeah, a ní pé kí ni wọ́n sọ. Agbájé, agbájé give me one puff. Ọmọ yẹn sáré wọlé mo ti bó ń tán. Ayé kan lọ, ayé kan ń bọ̀, ọmọ kan lọ, ọmọ kan ń bọ̀, Mr.
Ọmọ kan lọ, ọmọ kan bọ̀, yeah.
Money rọra. Àbíjàbíjà mò ń kọ́ra. Jábẹ̀tà rọra mi fi kọ́. Màá lọ àìsí mi kẹ́ ṣọ́ra.
Say what? Okay now. Yeah, I see you. I got you, I see you. Hey. Let's go. See, eh? Come on, December babies. I don't see you people dancing. You guys are wasting X1. Though. X1 is too, too big and too expensive for this kind of slow dance.
Baby, let me cover you.
Okay.
When you stand, I'm under you. Oh, na, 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 na.
What?
Ọmọ bẹ̀ta yé máa
Let's go. Come on.
yé máa
All right, thank you. Do one round circle. Let's do round circle and go and sit down. One circle. Let's circle round. Let's circle round. December Chubby Baby, let's circle round. Come on, let's do this. Let's circle round. Let's do a circle. Let's do a circle. Let's form a circle right now. All right, let's dance. Let's dance in that circle. Come on, let's go. Let's go.
Alóyún dé wálé, agbẹ́dẹ́gbẹ́ o,
All right, let's dance in that circle. Come on, people.
àbáwọn tá tán délẹ̀ o.
Hey, let's go. Let's go.
Mi ò rí lọ síbi kan, kò bá wọn tá tán délẹ̀, àbádọ́kẹ́ kọ́lé sí.
Let's go. Let's go. Make that circle beautiful. Make that circle beautiful. Let's go. Let's go. Traffic on the road. Oh, traffic on the road in the circle. Let's go. Let's go.
Èwo ni ti warrant officer torí mo fẹ́ fọ́mọ yín.
Let's go. Let's go.
Kí ni mo túra bí èmi gangan la bí sọ́lá mo bọ́lá jí mo jí bọ́lá mo ọmọ bọ́lá ti tó sílẹ̀ màá bá wọn
Okay. Okay. See that? Let's go.
kólóbá kólóbá eléré ò dá o musicians ò dá.
Musicians. Okay now.
Mo lélẹ́rẹ́ ò dá musicians ò dá. Àwọn kan bẹ nílẹ̀ yìí ojoojúmọ́ ló sanwó musicians wọn nǹkan tèmi ò ní wá sí.
All right, thank you very much. December Charming Babies, thank you, thank you, thank you. Thank you, thank you, thank you.
Ìdọ̀bálẹ̀ mi ìyàwó mi sílẹ̀ bàbá wọn tá.
Okay now. All right, thank you. Let's go to our seats. Thank you. X1. X1, they have not started spraying you.
Àyẹ̀kùn èèyàn bá yẹ lẹ́ẹ̀dá orúkọ máa yọ ọdún wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá.
Thank you, December Charming Babies. Thank you guys.
Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin ẹ yọ́nú sí mi.
All right, thank you.
Ẹ̀yin bá yọ́nú sí mi. Ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run
Thank you. You guys can go sit down. Thank you. Thank you, DJ X1. DJ X1 to the box. Thank you. You guys can go sit down right now. I know you guys are in the celebratory mood, but we're going to keep this off beautifully well. A round of applause for the